QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ti máa ń sọ, a dẹ̀ máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà wípé ìròyìn òun ní iléeṣẹ́ yìí wà fún. Gbogbo àwọn nǹkan tó bá ń lọ káàkiri káàkiri jákèjádò àgbáńlá ayé, òun náà ní nǹkan tí àwa wà fún, òun náà sì ní nǹkan tá a dúró fún. Àti pé kò sí bí a ṣe fẹ́ rí ọ̀rọ̀ tó bá ń lọ, yálà ó jẹ́ ọ̀rọ̀ tó dáa ni àbí ó jẹ́ ilé ìtókù díẹ̀ káàtó, dandan ni pé ká fi tó ẹ̀yin èèyàn wa létí, ká sì jẹ́ kẹ́ ẹ láǹfààní láti gbọ́ bí gbogbo rẹ̀ bó ṣe ń lọ láì fi kankan tàbí figbá kan bọ̀ kan nú. Déédéé bó bá ṣe wà, òun náà láṣẹ gbé jáde fún yín o. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Quadri Hamzat òun ló kọ mi. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ láti ìlú Èkó níbi tí wọ́n ti fi iṣẹ́ kan ṣe ọwọ́ sí wa wípé àwọn ìgbésẹ̀ kan ń bẹ eléyìí tí MC Olúọmọ ń gbé lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́ bá a sì ń sọ̀rọ̀ yìí. Àwọn ìgbésẹ̀ wo ni? Òun náà ni pé gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Nigeria Labour Congress àti TUC bí wọ́n ṣe ń gbáradì pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì látàrí ìnira lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó ń bá àwọn aráàlú, torí pé tá a bá sọ pé ara ò ní aráàlú, à ń parọ́ tanra wa jẹ ni. Ìdí nìyẹn tí wọ́n fi ní àwọn ẹgbẹ́ Nigeria Labour Congress o àtẹgbẹ́ TUC tí wọ́n fi ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de ní August 2. Nínú eléyìí tí MC Olúọmọ wá wòye pé ìgbésẹ̀ kí ẹgbẹ́ òṣìṣẹ́ ó jáde láti ṣèwọ́de, wọ́n ní àlàáfíà ní Èkó wà fún, àwọn ò dẹ̀ fẹ́ kí nǹkan tó lè da omi àlàáfíà ìlú rú, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀. Ìdí nìyẹn tí MC Olúọmọ fi gbé àwọn ìgbésẹ̀ kan. Àwọn ìgbésẹ̀ tí MC Olúọmọ wá gbé yìí, tá bá fi àwọn èèyàn dá ìdá 100, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi 95% ni ó jẹ́ pé wọ́n fọwọ́ sí nǹkan tí MC Olúọmọ ṣe. Òun náà ni pé MC Olúọmọ làwọn wòye, àwọn rí i pé lóòótọ́ lára ni aráàlú, ṣùgbọ́n ọ̀nà wo làwọn lè gbà láti fi mú ìtura, ọ̀nà wo làwọn lè gbà láti apá ọ̀dọ̀ tàwọn gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ Èkó. Lẹ́mísì Olúọmọ bá gbé ìgbésẹ̀ tuntun. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi kàn sí iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé iléeṣẹ́ OEA, ewé àti egbò òun nìkan táwọn ń lọ papọ̀. Oògùn tí wọ́n ń produce jáde, oògùn tó lè fún yín lálàáfíà ni. Tá bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn ń yọ lẹ́nu, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ kàn sọ irú àìsàn tàbí àrùn tó ń ṣe yín fún wọn, ẹ rí i pé wọ́n á fún yín lóògùn tẹ́ máa lò sí ara yín, yóò sì gba àlàáfíà. Tàbí gbogbo ẹ̀yin yẹn tẹ́ bá ní spiritual problem, Tó jẹ́ pé ogun kan tàbí ogun míì ń yọ lẹ́nu, tẹ wá rò pé ó jẹ́ nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA pé ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdè, spiritual soap ni wọ́n pè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA pé irú ogun báyìí lèmi ń fèsì, òun dẹ̀ ti lọ káàkiri káàkiri káàkiri. Gbogbo tó bá ti jẹ́ spiritual problem, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀. Bàbá yìí sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn ni. Gbogbo àwọn tó wá ra ọṣẹ Túdè lọ́dún tó kọjá ni wọ́n pè mí pé lóòótọ́ ni pé Ọlọ́run dá ewé àti egbò, ó sì dá wọn fún ìwòsàn gbogbo wa ni. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tẹ́ ẹ máa pè, tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gan-an ló máa gbé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yìí, kẹ́yìn náà pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ bí wọ́n lè rí pé ọṣẹ Túdè kan bẹ tẹ́ gbọ́ lórí ètò Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún yín, ẹ lè mọ̀ bóyá yín náà nídẹ̀ẹ́. Nọ́mbà yín tó níléeṣẹ́ gangan lélẹ́yìí o: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀wájú lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lórí ìgbésẹ̀ tuntun tí mo sọ pé MC Olúọmọ gbé, tó sì tẹ̀ wá lọ́wọ́ ní apá ọ̀dọ̀ wa níléeṣẹ́ wa ń bí ní QH Radio ní Ghana. Mo wá lérò pé látàrí ariwo lọ́tún, ariwo lósì tí àwọn èèyàn ń pa nípa aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé pírẹsidẹ́ǹtì o, wọ́n ń fara ní aráàlú o, pírẹsidẹ́ǹtì fi ara ní àwọn èèyàn o. Àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀ láwùjọ. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó sọ̀rọ̀ kan, ó ní honestly, àwọn èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù fún ààrẹ nítorí pé ibi tí nǹkan bàjẹ́ dé dúró, ààrẹ ṣe lóṣù 2 péré ni, kò tí ì lọ́dún 2. Ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù. Pé tá a bá ní àwò odidi Nàìjíríà bó ṣe tóbi tó, kò yẹ ká tì máa pariwo lórí ẹni tó ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ lo oṣù 2 péré ni. Ó yẹ káwọn èèyàn farabalẹ̀, ẹ jẹ́ ká fún un láyè díẹ̀ kó tiẹ̀ fi ráyè operate ibi tí nǹkan bàjẹ́ dé tẹ́lẹ̀, ká fún un láàyè díẹ̀. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ. Bákan náà, Adamu Oshiomhole náà sọ̀rọ̀ ipe káwọn èèyàn ṣe sùúrù o, ipe torí kì í ṣe miracle òun ni Tinubu promise àwọn ọmọ Nàìjíríà pé òun máa ṣe. N tó sọ ni pé òun máa tún Nàìjíríà ṣe, ṣùgbọ́n kò ń ṣe pé ó ló máa perform miracle. Adamu Oshiomhole náà sọ pé kí àwọn èèyàn kan ṣe sùúrù díẹ̀ fún ààrẹ. Lórí ọ̀rọ̀ TMC Olúọmọ, mo wá rò pé láti fi lè ṣe ìkúnlọ́wọ́, ìrànlọ́wọ́ fún àwọn èèyàn ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bíi pé ẹ mọ̀ pé MC Olúọmọ bíi ọmọ náà ni àwọn gangan jẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìpínlẹ̀ Èkó làwọn dẹ̀ ti jẹ́ olórí àwọn onímọ́tò. Ìyẹn làwọn ṣe rò pé gẹ́gẹ́ bí olórí awakọ̀ nípínlẹ̀ Èkó, ọ̀nà wo làwọn lè gbà láti fi lè contribute, láti fi lè kó ipa dáadáa, láti fi lè ran ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ nípínlẹ̀ Èkó táwọn ń ṣojú gẹ́gẹ́ bí ẹgbẹ́ awakọ̀ onímọ́tò.
Ni wọ́n bá sọ pé owó ọkọ̀ nípínlẹ̀ Èkó ó ti dínkù o. Kódà 25% òun ni wọ́n gé kúrò nínú owó ọkọ̀ tí àwọn dráìvà ó máa gbà lọ́wọ́ àwọn tó ń wọkọ̀ lọ́dọ̀ wọn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé MC Olúọmọ wá rò pé tí àwọn èrò bá ti wá jẹ́ pé wọ́n sanwó tó iye tán san fún dráìvà tẹ́lẹ̀, báwo ni dráìvà ṣe wá fẹ́ máa rówó? Torí pé àwọn dráìvà náà já tíkẹ́ẹ̀tì lójoojúmọ́. Ni MC Olúọmọ bá sọ pé ẹ̀dínwó 25% bí dráìvà bá ṣe dín fún àwọn awakọ̀, bẹ́ẹ̀ náà ni kí àwọn náà gangan táwọn jẹ́ pé àwọn làwọn ń já tíkẹ́ẹ̀tì, ìyẹn àwọn MC Olúọmọ fúnra wọn àti gbogbo àwọn ẹgbẹ́ awakọ̀, ẹgbẹ́ national kí náà ń pe àwọn Lagos Park and Garages, àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń já tíkẹ́ẹ̀tì fáwọn èèyàn. MC Olúọmọ wá sọ pé owó tíkẹ́ẹ̀tì fúnra ẹ̀ gan náà ti já wálẹ̀, àwọn ti já 25% kúrò ń bẹ̀. Kódà àlàyé yẹn ó ní àwọn àlàyé pẹ́pẹ́pẹ́ kan nù ti pé ó yẹ kẹ́yìn náà mọ̀. Ẹ gbọ́ bí àwọn BBC Yorùbá bí wọ́n ṣe gbé. Wọ́n ní ẹgbẹ́ awakọ̀ èrò nípìnlẹ̀ Èkó wọ́n ti kéde àdínkù 25% sí owó ọkọ̀ àti tíkẹ́ẹ̀tì tí àwọn awakọ̀ ń já láwọn gáràjì gbogbo. Ẹni tó jẹ́ alága àjọ tó ń mójútó àwọn ibùdókọ̀ èrò nípìnlẹ̀ Èkó, Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ, ó ti kéde àwọn nǹkan amáyédẹrùn láti dín ìrora sọ́bsidì eléyìí tí ìjọba Nàìjíríà tó fi òpin sí kù. Níbi ìpàdé kan tí Alhaji Musiliu Ayinde Akínsànyà ṣe pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí rẹ̀, ibẹ̀ ló ti kéde pé èrò àti àwọn awakọ̀ ní wọ́n ní àwọn nǹkan amáyédẹrùn kan tán fẹ́ ṣe fún wọn. Ìkéde náà wáyé níbi ìpàdé àwọn adarí ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò àti àwọn awakọ̀ ní olú ilé ẹgbẹ́ náà tó wà ní agbègbè Oko Ọba eléyìí tó wà ní Agége nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà, níbi ìpàdé náà, ẹgbẹ́ awakọ̀ fẹnu kò wípé tíkẹ́ẹ̀tì tí àwọn awakọ̀ ń gbà ní ₦800 tẹ́lẹ̀, àwọn ti dínkù sí ₦600 o. Ìyẹn ni pé gbogbo awakọ̀ nípìnlẹ̀ Èkó tó bá ń já tíkẹ́ẹ̀tì ₦800 tẹ́lẹ̀, wọ́n láwọn ti dínkù sí ₦600. Fún àwọn èrò, àǹfààní tí wọ́n lélẹ́yìí tẹ́ MC Olúọmọ gbé wọlé. Ibi tí ọkọ̀ ń gbé ní ₦500 tẹ́lẹ̀, wọ́n ló ti dínkù sí ₦300. Ibi tí ọkọ̀ ń gbé ní ₦200 tẹ́lẹ̀, wọ́n ló ti dínkù sí 150. Fún àwọn tí ó jẹ́ pé wọ́n wa kẹ̀kẹ́ márúwá àti àwọn ọlọ́kadà, àdínkù ìdá 25 yóò bá iye tí wọ́n ń ra àwọn tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ awakọ̀ wọn. Àdínkù ìdá márùndínlẹ́yìn 25% bákan náà. Láti mú kí òfin tuntun yìí kó múlẹ̀, Ọ̀gbẹ́ni Musiliu Ayinde Akínsànyà ṣàlàyé pé ìgbìmọ̀ alámòjútó ti wà láti rí i dájú pé àwọn awakọ̀ àti àwọn tó ń ta tíkẹ́ẹ̀tì wọ́n tẹ̀lé òfin tuntun ẹgbẹ́. Àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí ẹgbẹ́ nípìnlẹ̀ náà tó fi mọ́ àwọn alága gáràjì ọkọ̀ kọ̀ọ̀kan àti àwọn ẹgbẹ́ tí ìgbìmọ̀ náà bá yàn ni yóò máa darí ìgbìmọ̀ alámòjútó ọ̀hún. Alhaji Musiliu Ayinde Akínsànyà sọ pé ẹgbẹ́ awakọ̀ yóò ṣe gbogbo nǹkan tó bá lè ṣe láti má jẹ́ kí ara ó ní aráàlú. Yàtọ̀ sí àdínkù owó ọkọ̀, àjọ náà tún kéde pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kò ní darapọ̀ mọ́ ìwọ́de tàbí ìyanṣẹ́lódì eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní ọjọ́rú. Ó ní àwọn ṣe ìpinnu náà nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkó ti pèsè àyíká tó wà ní àlàáfíà fún àwọn láti máa ṣiṣẹ́. Nítorí náà, kò sí ìdí kankan fún àwọn láti kópa nínú ìyanṣẹ́lódì eléyìí tó lè da àlàáfíà ìpínlẹ̀ Èkó rú. Ọjọ́ ajé Monday tó kọjá ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kéde àdínkù ìdá 50 sí owó ọkọ̀ èrò tó jẹ́ ti ìjọba. Bákan náà ló kéde pé kí ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò tí kìí ṣe ti ìjọba náà kàn náà ṣe àdínkù ìdá 25 láti mú ìtura bá aráàlú. Ọ̀sẹ̀ tó kọjá ní ẹgbẹ́ NLC àti TUC kéde pé àwọn ọmọ ẹgbẹ́ náà yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì àti ìwọ́de lọ́jọ́ 2 oṣù kẹjọ. Wọ́n ní ìgbésẹ̀ yìí jẹ́ dandan nítorí bí àwọn nǹkan bó ṣe di ọ̀wọ́n gógó nígboro tí gbogbo nǹkan sì wá le koko ní ọjà àti ìṣòro tí àwọn ọmọ Nàìjíríà ń kojú nítorí àwọn ìjọba tuntun.
Tí ó wà ń bẹ̀ tó kò jẹ́ bí iṣẹ́ eléyìí tá a rí gbámú látọ̀dọ̀ MC Olúọmọ. Tó ẹ̀yin olólùfẹ́ wa, lábala àkọ́kọ́ ìròyìn wa fún ti àárọ̀ yìí, fún tọ̀tẹ̀ yìí, fún ti àsìkò yìí, ó dìpẹ́ lórí apá àbí tó bá bá oníkálukú, kò ní jù báyìí lọ. Ẹ tó pàdé wa tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.